Jákọ́bù orí 3. Ẹ̀yin ará mi, ẹ má ṣe jẹ́ olùkọ́ni púpọ̀, kí ẹ̀yin kí ó mọ̀ pé àwa ni yóò jẹ̀bi jù. Nítorí nínú ohun púpọ̀ ni gbogbo wa ń ṣì ṣe. Bí ẹnìkan kò bá ṣì ṣe nínú ọ̀rọ̀, òun náà li ẹni pípé, òun li ó sì lè kó gbogbo ara rẹ̀ ní ìjánu. Bí a bá sì fi ìjánu bọ ẹṣin lí ẹnu, kí wọn kí ó lè gbọ́ tiwa, gbogbo ara wọn li àwa sì ń yí kiri pẹ̀lú. Kíyèsi àwọn ọkọ̀ pẹ̀lú, bí wọ́n ti tóbi tó nì, tí a sì ń ti ọwọ́ ẹ̀fúùfù líle gbá kiri, ìtọ́kọ̀ kékeré li a fi ń darí wọn kiri síbikíbi tí ó bá wu ẹni tí ń tọ́ ọkọ̀. Bẹ́ẹ̀ pẹ̀lú li ahọ́n jẹ́ ẹ̀yà kékeré, ó sì ń fọ́nnu ohun ńlá. Wo igi ńlá tí iná kékeré ń sun jóná, iná sì ni ahọ́n, ayé ẹ̀ṣẹ̀ sì ni lí àárín àwọn ẹ̀yà ara wa. Lí ahọ́n tí ń ba gbogbo ara jẹ́, tí ó sì ń tiná bọ ipa ayé wa, ọ̀run àpáàdì sì ń tiná bọ òun náà. Nítorí olúkúlùkù ẹ̀dá ẹranko àti ti ẹyẹ àti ti ejò àti ti ohun tí ń bẹ lí òkun li à ń tù lójú, tí a sì ti tù lójú láti ọwọ́ ẹ̀dá ènìyàn wá. Ṣùgbọ́n ahọ́n li ẹnikẹ́ni kò lè tù lójú, ohun búburú aláìgbọ́ràn ni, ó kún fún oró ikú tí í pa ni. Òun li àwa fi ń yin Olúwa àti Baba, òun li a sì fi ń bú ènìyàn tí a dá lí àwòrán Ọlọ́run. Láti ẹnu kan náà ni ìyìn àti èébú ti ń jáde. Ẹ̀yin ará mi, nǹkan wọ̀nyí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Orísun ha máa sun omi tútù àti omi ro jáde láti ojúsun kan náà wá bí? Ẹ̀yin ará mi, igi ọ̀pọ̀tọ́ ha lè so èso ólífì bí? Tàbí àjàrà lè so èso ọ̀pọ̀tọ́? Bẹ́ẹ̀ li orísun kan kò lè sun omi ro àti omi tútù. Ta li ó gbọ́n tí ó sì ní ìmọ̀ nínú yín? Ẹ jẹ́ kí ó fi iṣẹ́ rẹ̀ hàn nípa ìwà rere, nípa ìwà tútù ti ọgbọ́n. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ní owú kíkorò àti ìjà lí ọkàn yín, ẹ má ṣe ṣe féfé, ẹ má sì ṣèké sí òtítọ́. Ọgbọ́n yìí kì í ṣe èyí tí ó ti òkè sọ̀kalẹ̀ wá, ṣùgbọ́n ti ayé ni, ti ara ni, ti ẹ̀mí èṣù ni. Nítorí ibi tí owú òun ìjà bá gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Ṣùgbọ́n ọgbọ́n tí ó ti òkè wá, a kọ́ mọ́, a sì ní àlàáfíà, a ní ìpamọ́ra, kì í sì ṣòro láti bẹ̀. A kún fún àánú àti fún èso rere, lí àìsí ègbè àti láìsí àgàbàgebè. Èso òdodo li à ń gbìn lí àlàáfíà fún àwọn tí ń ṣiṣẹ́ àlàáfíà.